Chief Dauda Àsìkòláyé, tí mo jẹ́ administrative secretary fún OPC. Èmi dẹ̀ tún ní bá ààrẹ jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Mo ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ tó jẹ́ àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, tí mo dẹ̀ rò pé ó yẹ kí ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin akọni ọmọ Yorùbá, ẹ̀yin olóòótọ́ nínú ẹ̀yin ọmọ Yorùbá, tí mo fẹ́ kẹ́ gbọ́, torí a ti dákẹ́ látọjọ́ yìí. À ń wò nǹkan tí àwa ń wò ni pé a fẹ́ dúró kí ẹni tó jẹ́ ọ̀gá àwọn tí wọ́n bà orúkọ Ìbà Gani Adams jẹ́ kó jáde síta fúnra ẹ̀. Nǹkan tí mo ṣe ń bí lénìí, ẹ̀yin tí ẹ bá mọ̀ mí dáadáa, ẹ máa mọ̀ pé ó wà very unusual of me. Mi ò ń jáde láti ṣe interview, mi ò dẹ̀ kí ń fi ìbínú sọ̀rọ̀. I am always a peacemaker. Àmọ́ kí ní ìfẹ́ máa get out of hand, mo wá rí wípé it is high time to clear the air.
Ẹ sọ̀rọ̀, ẹ ń waste time.
Ìyẹn ló jẹ́ kí n jáde láti bí ọjọ́ 2 3 láti rí àwọn kan tí wọ́n ń jáde síta, tí wọ́n bà orúkọ Ìbà Gani Adams jẹ́, tó ń parọ́ oríṣiríṣi tó ń pa mọ́ wọn, especially láti ọ̀dọ̀ Olóyè Sunday Igboho. Wọ́n lè fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi wọ́n Olóyè Sunday Igboho. Tó bá mọ̀ yìí pé o bá fẹ́ ta sí ààrẹ, jáde síta fúnra ẹ̀ kó ta sí ààrẹ.
Àbọ̀ ààrẹ ń ta sí.
Jáde síta one on one kó ta sí ààrẹ. One on one is allowed. Jáde síta kó ta sí ààrẹ, kó sọ pé ààrẹ o.
Lákọ̀ọ́kọ́, ẹ wò ó, ẹ má bínú, mo kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kó owó kó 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 ni mò ń jẹ́. Ẹni Chief Sunday Adéyẹmọ ń ta sí ààrẹ Gani Ige Adams, kí Chief Sunday kó bọ́ síta, Ìgbòho kó bọ́ síta, kó wá fèsì wọn squarely, kò lè ṣẹlẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, ta ló kọ́kọ́ ta síra wọn? Ẹ máa ń jàjà ẹ̀bí ṣá. Ọ̀rọ̀ yín dàbí ọmọdé tó ṣe èèmọ̀ tó lé kán gbà àwọn èèmọ̀ ṣòun. Àrùn ojú ni, kì í ṣàrùn inú. Ààrẹ ọ̀gá tiyín, òun ló kọ́kọ́ tọná wọ́rọ̀, òun ló gbégbá sílẹ̀, àsìbá fọmọ sí. Fún àlàyé tó péye, èmi ni Director of Publicity in YSDM under the leadership of Professor Banji Akintoye. Kò síbi tá a ti retí Ìgbòho ti gbógun ti ààrẹ Gani Adams. It has been ààrẹ tó máa ń fi ọ̀rọ̀ náà lẹ́gba. Nǹkan kan tí mo dẹ̀ wá fẹ́ sọ fún yín, òsì ààrẹ tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ó ní wípé tẹ́ bá ń dúró, tẹ́ bá ń fẹ́ kí Ìgbòho bọ́ síta kó wá reply yín, ọdẹ tó ń ṣe Elédùmarè lórí kinní kan ló máa kú sí ni o. Ìgbòho ti kọjá level yẹn.
Báyìí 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 báyìí, òkú fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Nǹkan táwọn ń lórí tẹ́lẹ̀ nìyẹn. Kò kí ṣe pé kí o máa fi ọ̀rọ̀ kó máa pọ́n ààrẹ lé, kó máa sọ̀rọ̀ ààrẹ, kó máa pọ́n wọn lé ní ojú wọn, kó dẹ̀yìn kó máa rán àwọn ajá ẹ̀, kó máa rán wọn láti máa ba orúkọ ààrẹ jẹ́.
Ẹ ṣe jàre. Ẹ ní Ìgbòho ń rán àwọn ajá ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ alájáde náà. Ní 2021 tán bọ́ọ̀sì ilé ẹ̀, fídíò kan wà tí ààrẹ ṣe lọ́dún náà lọ́hùn. Ìyẹn 20 ọdún a máa gbóni, a máa jóni lọ́wọ́ fẹlifẹli gan ni o. Èèyàn tó débì kan tó yàgbẹ́ tó ṣàǹdí tó lọ, á gbàgbé. Ṣùgbọ́n èèyàn tó débẹ̀ tó fọwọ́ ra títí ọjọ́kọ́jọ́ tó bá ń fi ọwọ́ yẹn lọ sẹ́bi ẹnu àbí nǹkan kan, kò lè gbàgbé láéláé. Bí ààrẹ ṣe bọ́ síta lọ́jọ́ náà nìyẹn. Èmi máa ń mọ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti sọ síta, mo máa ń mọ ibi tẹ́ ẹ ti wá. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fún ẹ̀yin èèyàn mi wípé àní gbogbo ọ̀rọ̀ tí àwọn side ọmọ Múṣù bá sọ, ìyá Múṣù tán bá sọ, ẹ má gbọ́. Wọ́n ti gé Àṣàkẹ́ wa létí lọ. Kọ́kọ́sì kan náà làwọn eléyìí.
Ohun kan náà jọ ń pè. Tó bá listen sí, èdè kan náà ló jọ ń jáde lẹ́nu wọn.
Ní àìpẹ́ yìí, gbogbo wa la gbọ́ sí.
Mi tí reply yẹn tán, ẹ má bínú. Ààrẹ òsì ààrẹ, ẹ ní àwọn ajá ẹ̀. Èmi jẹ́ kan lára àwọn ajá ẹ̀ and I'm super proud of it látọdún tó ti pẹ́. Bọ̀ bẹ́yìn náà, with due respect, òsì ààrẹ, mo kí yín bàbá àgbájú yín dà o. With due respect, sir, ṣé ẹ̀yin náà ò rí nírìí wípé bí ajá lẹ́yìn náà ṣe wá ṣe báyìí sí pọ́n tì yín síta torí ààrẹ Gani Adams lẹ wá sọ̀rọ̀ lé lórí bí ẹ torí ààrẹ Gani Adams ẹ wá bá Ìgbòho àti everybody jà? Á jẹ́ wípé àgí à gbúgbú ajá.
Ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní àárín Ìbà Gani Adams àti olóyè Laji Abbas, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti ní kí yẹn kó yanjú.
Ṣé Ìgbòho ló wá dálẹ̀ ni?
Àwọn èèyàn pàtàkì nílẹ̀ Yorùbá, wọ́n ti dá sí i. Justice Moshood Abbas, wọ́n ti dá sí i. Àwọn ni wọ́n jẹ́ àrólé, wọ́n jẹ́ the head of the family àwọn
Ìjọ wẹ́wẹ́ kọ́.
Olóyè Laji Abbas.
Ẹ go straight to the point. Are you a blogger?
Wọ́n ti dá sí i. Àwọn èèyàn kàkàkàkà nílùú Ìbàdàn, àwọn olóyè Ìbàdàn, wọ́n ti dá sí i, wọ́n ti yanjú ẹ̀.
Ẹ sọ̀rọ̀. Ah ooo.
Olóò Mr Wisdom, a mọ̀ pé àbúrò Sunday Igboho ni.
Ẹ wò, ẹ sọ̀rọ̀.
Ọ̀sẹ̀ rí kan tó jẹ́ kí n jáde síta léde tó dùn mí jù tí mo fi jáde síta tí mo ṣe àwọn ò fẹ́ dá gbogbo àwọn riffraff yẹn lóhùn tẹ́lẹ̀.
Simple nǹkan tó yẹ sọ
Àwa wò wípé ká jẹ́ kí Sunday fúnra ẹ̀ jáde síta, kó jáde síta, kó gbórí jáde, kó ta sí ààrẹ directly, because àti monitor ẹ̀ láti ìgbà tó ti dé láti Germany tó wá ṣòkú mummy ẹ̀, kọ́lọ́n kó tẹ́ bá wá sí afẹ́fẹ́ rere.
Ẹ̀yin náà ti Ẹ Hey, ṣé gbọ́, ọmọ Yorùbá, ṣé gbọ́? Wọn látìgbà tí Ìgbòho ti gbórí wọlé láti lọ sìnkú màmá wọn làwọn OPC ti ń sọ ní ààrẹ Ganiyu Ige Adams tó ti kó àwọn ọmọ OPC àti OPU síta tí wọ́n ti ń sọ. Tó tán, ó ti ẹ̀dá tẹ́fẹ́nu ara yín sọ. Lẹ́tìkẹ́.
Gbogbo wa náà lánìyà lálẹ́ gbàdúrà káwọn ìyá wa kí wọ́n dàgbà kan dògbò, kí oníwájú kó mọ̀ kẹ́yìn kẹlẹ́yìn máa kó má ṣèwájú, ká dẹ̀ lè dúró láti ṣẹ̀yìn wọn.
Má yẹ sọ̀rọ̀.
Dídé tó máa dé tó ṣe the first video tó ṣe, bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ló sọ pé ẹ nígbà tí ọ̀rọ̀ olóyè, nígbà tí ọ̀rọ̀ Jonathan, onìkan lòun jáde, onìkan lòun sọ̀rọ̀ kìnìún kan, onìkan lòun jẹ́ ẹnìkan nínú àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ sọ wípé.
Point of correction: ṣé ìgbà Jonathan ni ṣe Sunday Adéyẹmọ sọ ni àbí Buhari? Buhari kọ́ ni bàbá dárúkọ ni wípé ní ìgbà ayé Buhari, throughout tí ogun ajínigbé jínigbé tá a ṣe pariwo tó, a ò rí security kankan àtàwọn ọmọ ogun kankan, a rí traces ọmọ ogun. The only time tẹ́ ẹ máa strike òun ni Wákìlì tẹ́ ẹ lọ nìkan lọ gbé. Ó dé àwọn ọmọ yín tẹ́ ẹ rán lọ síbi ibẹ̀, ó ní iye oṣù yẹn. Tó bá bá mi rántí, bá mi kọ síbi comment section. Ó ní iye oṣù tí wọ́n lò níbo ní àgọ́ àwọn ní police custody. So tẹ́ bá wá mú gbogbo ẹ̀, tẹ́ wá ń yí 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 yí, kò kàn wá. Ohun táwa mọ̀ òun la mọ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lẹ́nìkan náà pera ẹ̀ ní Kàkànfò onídàkẹ́ o, má sọ̀rọ̀ báwọn, má sọ̀rọ̀ báwọn, má sọ̀rọ̀ báwọn. Gbogbo yẹn plan work ni. Àwa náà mọ̀ eré orí ọmọ ẹ̀dùn ni.
Àjẹpẹ́yìn. A jẹ́ wípé èrò wípé everybody ló máa dàbí ẹ̀yin nìyẹn o. Ìgbà tó yẹ pé bẹ́yìn náà ṣe máa ń behave, wò ó, tó o bá ti rí tí àwọn ọmọ OPC bọ́ síta fún ẹ, ó ti mọ̀. Àtijọ́ ta ti ń sọ fún ẹ pé ààrẹ náà ló ń ti àwọn ọmọ OPC síta, tẹ́ ẹ sọ wípé kò mọ̀ kankan pa ìṣẹ́, ti rí confirmation báyìí. Eré orí igi àṣekù ọmọ ẹ̀dùn, ohun táwọn ń ṣe òun náà rò pé everybody ń ṣe.
Ẹ ń sọ̀rọ̀ tí ò bá ní nǹkan tí òun bá sọ, tó máa ń bá àwọn group ẹ sọ lẹ́yìn, ọmọ yẹn á sọ nǹkan tó sọ yẹn, ọmọ yẹn wá sọ nǹkan tó sọ yẹn, wọ́n wá pa wọn lẹ́nu pé kó dákẹ́ o. Òun ṣe yẹn pé kọ́lẹ́sì máa sọ yìí pé o support nǹkan tó ọmọ yẹn sọ, whereas nǹkan tó gbèsè wọn nínú òun ni wọ́n sọ. Òní nígbà tí ọ̀rọ̀ Jonathan, oníbẹ̀ làwọn kan ṣe rally, wọ́n ṣe rally nípa Jonathan, wọ́n ṣe rally nípa Nìkan ló jáde, ìwọ nìkan ló sọ̀rọ̀.
Nígbà Buhari.
Ìwọ nìkan ló jáde. Ọjọ́ wo ló dé? Kí ló sọ? Ọ̀rọ̀ wo ló sọ tó sọ pé ìwọ nìkan ló sọ̀rọ̀?
Ààrẹ mo ní ààrẹ òsì ààrẹ, gbogbo oyè gan ti pọ̀ jù, ó ń yíyàn lórí torí kò padà yé mi gan mọ́ jàre. Ààrẹ mélòó gan láti ẹ̀ wá fẹ́ níbi tábàdé gan? Ah, òsì ààrẹ bàbá ẹ, nígbà wo ni Chief Sunday Adéyẹmọ Ìgbòho dé? Ọ̀ọ̀, it is not how long but how well ni. Akẹ́yìndé gbẹ̀gbọ́n, ó gbà, ó gbà, ó gbà, ó gbà, ó gbà. Akẹ́yìndé gbẹ̀gbọ́n, ó gbà, ó gbà, ó gbà, ó gbà, ó gbà. Jọ̀wọ́ ló délé orin yẹn lẹ́ ń kọ, ó ń sọ̀rọ̀ jọ.
Ọ̀rọ̀ wo ló sọ tó sọ pé ìwọ nìkan ló sọ̀rọ̀?
Ẹ ṣé.
Tí àwọn èèyàn nílẹ̀ Yorùbá tó ti ń sọ̀rọ̀ oríṣiríṣi, gbogbo yẹn kékeré ni àwọn ń wọ̀ ẹ́ níran gbogbo ṣe ń ṣe bẹ́ẹ̀ là ń monitor ẹ̀.
Ṣé ń gbọ́?
A fẹ́ kó jáde kó tiẹ̀ sọ̀rọ̀ kan nípa ibà.
Ó tiẹ̀ ti wá da wípé ẹ wá ń sọ lemọ́lemọ́ pé ẹ̀ monitor ẹ̀. Mo wá ké, mo pé gbàjarè fún gbogbo ẹ̀yin ọmọkọ ilẹ̀ Yorùbá, gbogbo ibikíbi tó bá ti rí fídíò mi tí mo ti ń sọ̀rọ̀ tó ń gbọ́ mi, ṣé òun fi etí ara ẹ̀ gbọ́? Ẹ máa rí picture, ẹ ti rí picture náà, picture èèyàn tó ń sọ̀rọ̀ òun lẹ rí yẹn. Wọ́n ní àwọn monitor Ìgbòho tí anything bá ṣẹlẹ̀ sí ọmọ Adéyẹmọ. Kò ń ṣe plan work eléyìí tẹ́ ṣe tán ní ká lọ bọ́ọ̀sì ilé o. Eégún bá dán wò á dèèyàn, aṣọ á ṣì dànù lára ẹ̀. Ìgbòho àná, ẹni bá fojú àná tó fojú àná wo Kúdẹ̀tì, ẹ bọra máa ń bọ́rù wọn láṣọ ni. Tẹ́ ẹ bá lọ fojú Ìgbòho tẹ́ ẹ mọ̀ lánàá tẹ́ lọ fi ń wò lénìí, both local and international, ó ti lọ fà. Tó bá ń gbé ó ti lọ, bá ń bá mi kọ́ síbi comment section, Ìgbòho ṣá, ó ti lọ, hashtag ó ti lọ fà. Ẹ̀yin kàn sì wá níbi tẹ́ ẹ wà, ẹ̀ ń jánu, ẹ rò pé ẹnu ní ẹ ti ẹ̀ mọ̀ bóyá ẹ̀yin náà rí gbogbo fìrífìrí yẹn náà. Ṣé kò yẹ yín rìn? Easy, if e easy, make una run now. Ẹ sọ fún ààrẹ Gani, tó bá easy kó run, kán run ẹ̀. Ẹ̀yin ò rí security tó guide ẹ̀ wá international nìkan. Ẹ gbàgbé bó ṣe happen, ó ti kọjá gbogbo eléyìí tẹ́yìn sọ yìí. Àtọba àtìjòyè àti baálẹ̀ àti pásítọ̀ àti wòlíì àtàfà àtọmọdé àtàgbà tó jẹ́ original ọmọkọ ilẹ̀ Yorùbá, gbogbo wọn náà throw support wọn fún Ìgbòho because wọ́n mọ̀ wípé original ọmọ ọkọ ni. Ẹ rí àwọn bàbá yẹn pariwo, "Ọmọ wa fẹ́ bá wa sọ̀rọ̀, ọmọ wa fẹ́ bá wa sọ̀rọ̀." Ẹ lọ jókòó kẹ́ lọ tú ọ̀rọ̀ yẹn gbọ́. Ṣebí Yorùbá ni yín? Ẹ lọ ó, ẹ má bínú.
Jáde kó tiẹ̀ sọ̀rọ̀ kan nípa ibà.
Wọn kò láì, kò ní time.
Àwa máa dẹ lọ.
Ó busy.
Àmọ́ nǹkan tó dùn mí jù tí mo gẹ́gẹ́ bí nǹkan tí mo bá yẹn sọ ni wípé ààrẹ kọ lẹ́tà nígbà tí wọ́n jí ọba gbé, tó pa àwọn ọba méjì ní Èkìtì. Ààrẹ lọ sí palace Ọọ̀ni of Ifẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, bàbá wa Síjúadé Ọ̀jájá, wọ́n lọ síbẹ̀, kábíyèsí ò sí nílé, gẹ́gẹ́ bíi pé program tá a máa ń ṣe ní ọdọọdún, Oòduà Festival tá a máa ń ṣe, tí ó dẹ̀ jẹ́ wípé a máa ń kọ́ kàn sí palace kábíyèsí wa, bàbá wa Àrólé Oòduà Ọ̀jájá Ẹnìtàn. So ayabẹ̀ ìgbà tó débẹ̀, ààrẹ dẹ̀ fi ṣẹlẹ̀, ọba Olúfẹ̀ dẹ̀ represent kábíyèsí. Ààrẹ sọ níbẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí o, àwọn ti ń rí ìpè láti ìlú òyìnbó, àwọn ti ń rí ìpè káàkiri gbogbo àgbáyé tó ti ń pe àwọn àtàwọn tó wà ní Nàìjà pé bọ́rọ̀ ṣe ń lọ ikọ́, àwọn need láti jáde kí gbogbo nǹkan
Àwọn tó pè yín yẹn, wọ́n wáìnì yín ni.
Ààrẹ dẹ̀ sọ pé Procedure wà fún oyè tí àwọn jẹ́ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land táwọn bá fẹ́ jáde síta.
Wáìnì.
Bàbá wa kábíyèsí Aláàfin kú bàbá yèyé Lámídì Àtàndá Alówólódù, kọlọ́run kó fi ọ̀run kẹ́ bàbá.
Máa yìí blogger ló yẹ kẹyìn tẹ máa ṣe.
Tí wọ́n fi tí wọ́n fún ká ọ̀gá wa Ìbà Gani Adams ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti papòdà.
Ah, ẹ mẹjọ rò.
Àwọn dẹ̀ ní láti lọ bá Ọ̀jájá, bàbá wa ẹni ìtàn àrólé kójọ náà ti kójọ tipẹ́tipẹ́, àwọn ẹgbẹ́ SSSG, South West Security Stakeholders Group, tó jẹ́ wípé ẹgbẹ́ gbòógì 13 ló wà ńbẹ̀.
Ẹgbẹ́ iná. Kí ló kọ anybody? Yáà rí iṣẹ́ ọwọ́ wọn.
Wọ́n wà fún láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Wọ́n
Ẹ jọ̀ọ́, a kàn ń gbọ́ ẹgbẹ́ ẹgbẹ́, ẹ kàn ń ṣe marketing ẹgbẹ́ yín ṣá. Wọ́n ń sọ̀rọ̀ ètò ààbò tó péye fún àwọn bàbá wa, wọ́n ń sọ̀rọ̀ ètò ààbò tó péye fún àwọn ìyá wa, fún àwọn ọmọ wa, fún ilẹ̀ wa, fún ìran wa. Ẹ̀ ń market ẹgbẹ́gbẹ́jọ, ẹgbẹ́ pọ̀, ẹgbẹ́ pọ̀, ọmọ ogun pọ̀. Ìyẹn nọ́mbà yín wí ni. Kí láǹfààní ẹgbẹ́ tẹ́ ẹ kó jọ tí kò nítumọ̀? Kí láǹfààní ọmọ ogun tó lọ ṣalalu tí wọn ò rí nǹkan kan ṣe, tí wàá rí ìwúlò wọn? Ẹ jọ̀ọ́, láti ìgbà tá a ti ń pariwo wọ́n pa wọ́n ṣe bí àìmọye ìgbà ní ààrẹ Gani Adams ti bọ́ síta ní last year tó ń sọ pé à information tẹ̀ wọ́n lọ́wọ́ pé lókè Ògùn wọ́n pọ̀ ń bẹ̀ bìbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló dé táàrẹ ò rán àwọn boys ẹ̀, àwọn ọmọ ogun lọ síbẹ̀? Kí ló dé tí wọn ò pe tán book appointment pẹ̀lú Governor Mákindé wípé àwọn gbọ́ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ lókè Ògùn? Àbí ẹnu ọjọ́ 3 ẹ̀ nígbà tí wọ́n lọ ju àdó olóró nìbàdàn, ṣé Governor Mákindé ò bẹ̀rẹ̀ iṣẹ́ ní kankan nísànsán tó jẹ́ wípé wọ́n mi wọn ò mú rárá báyìí, wọ́n á ti mú ọba tó méjì tó ti pàdé àpòpọ̀ tó ń ta nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá of ní last month wọ́n ṣe Governor Mákindé sì mú kan lọ sórí Google wà rí bẹ́ẹ̀ tí wọ́n gbé sí everywhere ni. So tó ẹ bá ní nǹkan ṣe ni tẹ́ bá lọ pé Governor Mákindé pẹ̀lú àwọn ọmọ ogun tẹ́ ẹ ní kò sẹ́ni tó nírú ẹ̀ tí ò dẹ̀ kan ayé. Kí láǹfààní nǹkan téèyàn ní tí ò wúlò, tí ò ní nǹkan kan ṣe, tí ò ṣe nǹkan kan tó kọ̀ wà ṣá? It is not about marketing, it is about action. Nǹkan tí kò tí ì yé gbogbo yín ní side ọ̀dọ̀ yín yẹn nìyẹn. We are asking for action, not talky-talky. Ẹ ti like ẹjọ́ jù, una too talk. Ẹ fi ẹjọ́ rírò fún mi fílẹ̀ fún media. Ah, kí ló ṣé adarí máa ń rojọ́ tó tẹ́lẹ̀ ní pẹ̀lú ipò tẹ́lẹ̀ wà yẹn? Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe róde dẹ́tẹ̀ wà dẹ́dẹ́ ṣe lẹ́fẹ̀ẹ́ máa ṣe bíi ti kábíyèsí náà báyìí. Gbogbo nǹkan gan tiẹ̀ ti wá dojúrú lẹ̀ Yorùbá tiẹ̀ mójútó ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ wo.
Wọ́n wà fún láti dáàbò bo ilẹ̀ Yorùbá.
Ọ̀hún dẹ̀ ṣe é.
Wọ́n bá wọn ṣe meeting. Lẹ́yìn tó bá wọn ṣe meeting, wọ́n kọ lẹ́tà sí gbogbo àwọn gómìnà. Lẹ́tà tó kọ sáwọn governors, wọ́n kọ lẹ́tà sí wọ́n dẹ̀ fún kábíyèsí náà jájá. Wọ́n fún wọn ní lẹ́tà, wọ́n dẹ̀ send lẹ́tà náà sí ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá.
Lẹ́tà lélẹ́yìn iná kan sọ̀kiri àráyè lẹ́tà jàre, sọ̀rọ̀.
Ọmọ àjọ wo ló dé gangan? Kí ni nǹkan tó gbé tó ń gbé?
Ẹ́?
Àyẹ̀wò ló wà tó bá máa ta sí odidi Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá.
Ta ni? Ṣé òòṣà?
Ó mọ nǹkan tó ń pè láàrẹ Ọ̀nà Kakanfò Yorùbá.
Kí náà ń pè jàre?
Ààrẹ dẹ̀ sọ̀rọ̀ yìí, wọ́n ní kó fún àwọn lóṣù 6.
Ààrẹ ò ń gbèlú.
Tó bá ti ṣe oṣù 6, gbogbo nǹkan tó jẹ́ àjínigbé, àjínipa, adùn ìgbàgbé nílẹ̀ Yorùbá.
Nígbà wo?
Ló bẹ̀rẹ̀ sí ti àwọn èèyàn síta, lọ́n ṣe program, lọ́n sọ oríṣiríṣi, lọ́n review nǹkan tí ààrẹ sọ. Ẹ wáyé tó jẹ́ sìn náà ààrẹ jáde, wáyé tí ààrẹ sọ pé kí wáyé tí ààrẹ máa sọ wípé.
Òsì ààrẹ, ẹ máa ń jàjà ẹbí o. Gbogbo àpérò ẹ̀yin, gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ súnmọ́ ààrẹ Gani Adams, tẹ́ ẹ ń bá wọn ṣètò, ẹ máa ẹ like ọ̀tẹ̀ gan. Ẹ ẹ̀dẹ̀ kì í sòótọ́ ọ̀rọ̀ fúnra ara yín. Abálájọ ta ṣe ń rí oríṣiríṣi nǹkan tí ààrẹ ń ṣe. Ẹjọ́ wẹ́wẹ́ ti pọ̀ jù, bàbá. Ẹjọ́ wẹ́wẹ́ ó ti ṣe kí ni, ó ti pọ̀ jù.
Sọ tó bá ti ń rí ọ̀nà kan tí ààrẹ fẹ́ ní headway báyìí, the next thing tó máa ṣe, ó máa ti àwọn ajá ẹ̀ síta ni. Ó máa ti wọ́n síta.
Wọ́n ṣe ti ẹ̀yin náà síta.
Ó máa ní kí wọ́n lọ máa counter nǹkan tí ààrẹ bá sọ.
Just the way tán ṣe tì yín síta ń sìn. So ẹ̀yin náà ti join ajá.
Ó máa ní jọ́ wo ló dé gangan? Kí ni nǹkan tó gbé tó ń gbé?
Ó gbé nǹkan o.
Tó bá máa ta sí odidi Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land, ó mọ nǹkan tó ń pè láàrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land ni ààrẹ dẹ̀.
Ààrẹ, nínú ìtàn tá a gbọ́, wọ́n ní original ààrẹ gan kì í gbèlú. Ààrẹ tẹ̀dẹ̀ wá ń sọ, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ wá ń sọ yìí kò ní power tó local government chairman o. Torí bẹ́ẹ̀ ṣe wá ń sọ bẹ́ẹ̀ ni wípé lẹ́yìn Ọlọ́run, ààrẹ ló kù, kó padà wá yí èmi mọ́ o. Ẹ àmọ́ bẹ́ẹ̀ ṣe wá fẹ́ sọ́ di nǹkan mọ́ wa lọ́wọ́ báyìí sìn. Local government chairman Lagos ní ilẹ̀ Nàìjíríà, ààrẹ ò mo kẹ́nu. Láti tẹ̀síwájú, wọ́n ní olórí ẹ̀ṣọ́ ni wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í ṣe oyè kan náà tó lọ bí alára lọ títí. Olórí ẹ̀ṣọ́, a sì máa ń rí epic movie now, a máa ń rí àwọn ẹ̀ṣọ́ tó máa ṣe hey lóògọ́fẹ̀ tí kìíní kan, you understand? So àti wípé wọ́n ní wọn kì í gbé nínú ìlú ààrẹ, ẹ̀yìn odi ìlú ni wọ́n máa ń gbé. Ẹ calm down.
Ẹ̀yin lẹ́ ń ti ààrẹ Gani abálájọ tí ààrẹ ṣe máa ń ríra wọn pé wọ́n wà àbọ̀fọ̀ ọ̀pọ̀lọpọ̀. Kò sí wàhálà, ẹ ṣáà máa tàn wọ́n, kẹjọ máa tàn ra yín.
Ààrẹ dẹ̀, ààrẹ sọ̀rọ̀ yìí, wọ́n ní kó fún àwọn lóṣù 6. Tó bá ti ṣe oṣù 6, gbogbo nǹkan tó jẹ́ àjínigbé, àjínipa adùn.
Oṣù 6 kọ́, oṣù 6.
Ló bẹ̀rẹ̀ sí ti àwọn èèyàn síta, lọ́n ṣe program, lọ́n sọ oríṣiríṣi, lọ́n review nǹkan tí ààrẹ sọ.
Ó normal.
Ẹ wáyé jẹ́sìn náà ààrẹ jáde, wáyé tí ààrẹ sọ pé kí wáyé tí ààrẹ máa.
Ẹ máa ń like ìjà ẹbí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ èèyàn kan tó bọ́ síta tó lò wà ní post ibì kan, kì í ṣe nílẹ̀ Yorùbá nìkan, the whole of Nigeria and all over the world sef. Tó o bá wà ní post kan, tó di post kan mú, tó o sọ̀rọ̀ nípa ẹ̀ ní Nàìjíríà, Channel TV àgbẹ̀ á review rẹ̀, á ń ṣe review. Ṣé tí ẹ rí Rufai brother wa yẹn, ó ń gbá lórí ẹ̀. Bí Rufai bá gbá ẹ mú, lọ sáraìsì, ẹ lọ àráìsì, kẹ lọ grant interview, ẹ jẹ́ kán gbá yín mú sànsàn. Tí Rufai bá gbá ẹ mú, bàbá Àbàtì, bí Rufai bá ṣe ń gbé lọ sókè, bàbá Àbàtì á máa gbé sáàárín. You know that is media work. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ṣé kan wá sọ wípé èèyàn kan ló tì wọ́n síta? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? A jẹ́ wípé ààrẹ náà ló tì yín síta, àti gbogbo àwọn àjẹ́ tẹ̀ ń tì síta, àti gbogbo àwọn tó máa káfọ̀ṣẹ. Ààrẹ aláfọ̀ṣẹ ni yín, ààrẹ ọ̀nà kakanfò àjẹ́ alájẹ́. Ẹ kì í ẹ àwọn nǹkan tó yẹ kẹ́ máa rò, ẹ kì í rò mí rò pé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń gbé síta fún àwọn èèyàn. By their fruit ye shall know them. Ọ̀rọ̀ ẹnu yín, ìwà yín, ìṣe yín sí àwa ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá, òun la fi fèsì yín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín o. Ìgbà ni wọ́n ń pa wọn, kì í pàwọ́. Ó ti pẹ́ tí ààrẹ Gani Adams ti gbọ́ nínú story lóríṣiríṣi wípé bẹ́ẹ̀ ṣe máa ń gbógun ti àwọn èèyàn nìyẹn, tẹ́ máa títí títí tẹ́ fi máa pa wọ́n, ẹ wá máa ṣe báyìí. Ẹ jẹ́ n sọ fún yín, kò síbi tẹ́ kò sí nǹkan tẹ́ lè fi Sunday ọmọ Adéyẹmọ ṣe o. Ó ti dọmọkú ayé ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Mo ń sọ, mo ní àwọn abiyamọ ọ̀run àti tayé wọn pawọ́pọ̀ báyìí, wọ́n tì í lẹ́yìn ni. Àfẹ́yí tó bá fẹ́ ṣẹ̀sín lókù. Eré lẹ́dẹ̀ máa pọ̀rọ̀ mi o, eré lẹ́dẹ̀ máa pè o. Tó bá wá ṣẹlẹ̀, ẹ máa ní à ó dẹ̀ pẹ́ mọ́ yẹn rádaràda yẹn ti sọ àbí. Ẹ lè tú irun kan lára Sunday ọmọ Adéyẹmọ. Kì í ṣe ìgbà àkọ́kọ́ tí ààrẹ Gani Adams máa ń gbógun ti gbogbo àwọn èèyàn nílẹ̀ Yorùbá lélẹ̀, tó máa ń bá wọn wọyá àjà lórí nothing títí tí tó fi máa pa wọ́n. Ẹ ò lè rọ́mọ Adéyẹmọ pa o. Ẹnikẹ́ni nínú ẹ jẹ́ tètè lọ sọ fún ààrẹ Gani Adams ipe igbá ni wọ́n ń pa ẹnìkan kì í pàwọ́. Kò síbi tẹ́ máa ti ọmọ Adéyẹmọ sí, ẹ̀fọ́ kì í lẹ́fọ́ láwo. Bí ẹ ṣe lè jẹ́ ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho nídìí ìyá, nídìí bàbá tó kí ni mo tiẹ̀ wá sọ? Ṣe bókù màmá la lọ ṣe lẹ́nu ọjọ́ 3? Ṣe bá a rí ilé wọn, ilé wọn, a rí ilé wọn, a rí ilé wọn. Àbírọ́ ni mo pa? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi kọ síbi comment section. Bàbá ti ẹ̀dẹ́ Nàìjíríà, ṣe bá rí lórí fídíò, àwọn èèyàn sì ń lọ bìbà. Ẹ wá wo màálù lórí ẹ̀yẹ mo fọ́. A rí family house, a rí everything, a rí gbá ara wo kí wá ní wèrè. Kò sọmọ Yorùbá kankan tó lè halẹ̀ mọ́mọ Yorùbá nílẹ̀ Yorùbá. Àjọ ní Yorùbá land ni. Ẹ ṣe ti yín, kẹ́ fi tọmọdé yẹmọ sílẹ̀. Ààrẹ Gani Adams ò lè máa fi ọ̀rọ̀ náà Ìgbòho lẹ́gba kí Ìgbòho kó wá dá wọn lóhùn, kẹ́ wá máa sọ wípé ó ń rí ààrẹ fín. Ṣé rí ní ìgbà tí ààrẹ ò ti mọ bó ṣe máa kóra wọn níjàánu tó ń fọ̀fọ̀kúfọ̀, ó ti dandan kán gbọ̀gbọ̀kúgbọ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Gbogbo wa ṣé lọ́mọ Yorùbá tí ò lọ́rọ̀ lẹ́nu ni, àfi tá a bá ń fi Àdìsá ọ̀gá o, Aládìsá ọ̀gá o, ojú là ń tì fúnra wa. Àdìsá ọ̀gá, Aládìsá ọ̀gá o, ṣe bójú ló ń tì fún bàbá wọn. Mo ní Aládìsá ọ̀gá o, ṣe bójú ló ń tì fún bàbá wọn. Òsì ààrẹ ṣèbẹ́lẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Ó yá, ẹ̀yin náà ẹ wá gbọ́. Ọ̀gá yín ló sòkò sórùlé, òun ló fẹ́ gbóhùn onílé. Òṣè ò sì jẹ́ kó tutù torí pé ọmọ ọkọ ni ìwọ. Tó bá rò pé òmùkọ̀ ọ̀rọ̀ sọ síyàn, wọ́n á sọ òkò ọ̀rọ̀ lẹ́yìn sọ ògúlùtù. Ẹ̀yà káì, ògúlùtù bá bá òkò òkò ràbàtà tí ń ṣaláǹgbá pèsè. Àwọn kan ya wèrè lọ bí, àwọn kan ya wèrè lọ bí, àwọn kan wọgbó lọ. Ẹ máa gbó gbúgbúgbú, ẹ má tọ̀nà wọ̀rọ̀, ó jura wọn lọ.
Bá ń sọ ó jura wọn lọ, agbọ́ Yorùbá jura wa lọ, amọ̀wáwù jura wa lọ, a ní respect jura wa lọ, wọ́n nífẹ̀ẹ́ wa jura wa lọ, àjọmọ̀ Yorùbá. Ẹ máa kọ sábẹ́ comment section, ó yá, jẹ́ àgbọ̀. Ó sì ààrẹ kẹ́ lè mọ̀ pé jẹ̀bi ilẹ̀ ń jà, mo kàn fẹ́ kẹ́ gbélé náà ní fúnra lára yín.
Ọba tó bá ti jẹ tí ò bá ti wọ ìpè yìí.
Kò tiẹ̀ tí ì ṣe yẹn.
Ìgbà ló ń àti àbúrò mi ò lọ́dẹ̀ tó lọ́ba ní ìlú tó jẹ́ lè fẹ́ very good. Wọ́n jẹ́ láti wá lọ́wọ́ tó fi fi àgbẹ̀tọ̀ security. Wọ́n lè mọ̀, ó lè mọ gbogbo òkè òkè ìbí lọ. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹni Yorùbá ló lè mọ̀ ìbí lọ. Ọ̀pọ̀ ní pé kẹ́yìn sọ̀rọ̀ lórí social media, ọ̀pọ̀ ní kẹ́yìn ní structure. Ṣùgbọ́n èyí Yorùbá ọ̀rọ̀ social media máa kárí ilé ìwé. Ẹni tó wẹ̀ sọ́nù ẹ̀yìn gbàgbà mú. Wọ́n á bẹ̀rẹ̀ fún gbogbo ẹgbẹ́ mọ́tà láyé ẹ̀fún ní káàkó bá wọn gọ́ọ̀mẹ̀ntì.
Ṣẹ́yìn náà ń gbọ́ òsì ààrẹ? Ṣe rí wípé ọ̀gá yín ló padà tanná wọ́rọ̀? Ṣe mọ̀ wípé meeting yẹn ti ń lọ? Ẹ ò mọ̀ wípé bóyá ọmọ Adéyẹmọ wà involved or not. Ẹ mọ̀ bóyá ọmọ Adéyẹmọ àtàwọn kábíyèsí ń sọ̀rọ̀. Ẹ mọ̀ kódà relationship tó wà láàrin Chief Sunday Adéyẹmọ àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ ò mọ̀ wípé wọ́n máa wà ń bẹ̀, wọ́n máa pè wọlé lọ́jọ́ náà. Ẹ wí tán, ẹni ó pè wọ àwùjọ àwọn àgbààgbà, ó wọ shirt, aṣọ òkè ní bá kó sọ́rùn, aṣọ òkè ní níbi tí yín kẹ́ máa dagbẹ́dá bolẹ̀ kiri títí, gbogbo èèyàn ló máa máa dá bolẹ̀ kiri títí. Nǹkan kó tiẹ̀ wá òòṣà mi láìkẹ́ next time, shirt underwear shirt yín yẹn ni mo fẹ́ kẹ́ o ní kíni. Òsì ààrẹ, ṣẹ́yìn náà ń gbọ́ wípé ọ̀gá yín ló tọ́nà wọ́rọ̀? Wọ́n ní Sunday Adéyẹ Ìgbòho àbúrò àwọn. Kí ló dé? Ẹ dẹ̀ máa sọ̀rọ̀, tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ nípa Ìgbòho, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọmọ abẹ́ yín àbí ó wá kọ́ṣẹ́ lábẹ́ yín. Kò mí àgbọ̀ nínú ìwé ìtàn pé ó ever wá kọ́ṣẹ́ lábẹ́ yín rí. Ààrẹ kò dẹ̀ fìgbà kan join OPC yín rí, àgbọ̀ bẹ́ẹ̀ tí ẹ ń sọ wípé gbogbo àwọn boys tó wà pẹ̀lú ẹ̀ ìyẹn product yín ni. Kò kàn yé, kò kàn yé. Kí lẹ̀yin náà ṣe tí gbogbo wọn fi sá lọ mọ́ yín lọ́wọ́? Gbogbo eléyìí tẹ́ ń sọ ẹ lọ́mọ ogun tó pọ̀ tó ṣe kinní kan, á ti gbọ́ gbogbo story o. Wọ́n ti sá lọ tán, wọ́n ti gbogbo wọn ti fẹsẹ̀ fẹ́ tán o. Tí ẹ bá ti ní òsì ààrẹ jàre bàbá, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ bá mi lọ sọ fún ààrẹ padà, torí bó ṣe tì yín wá síta, àwa náà máa rọ̀ yín padà sí wọn. Ẹ bá wa délé jíṣẹ́ sáà o, ẹ ṣeun. Ẹ bá wa sọ fún wọn wípé tí wọ́n bá ti mọ̀ wípé ara wọn máa ń gbóná sódì, wọn kì í lè fi ara wọn kì í rárá gbọ̀rọ̀ kán má máa dish out.
Wọ́n sọ wípé ẹ kí gọ́ọ̀mẹ̀ntì, kí gómìnà kọ́ fáwọn ní àṣẹ, ẹ ọ̀n ní ààrẹ òní láti gba àṣẹ lọ́wọ́ gómìnà, níṣẹ́ ló yẹ káàrẹ jáde síta kọ́ fáwọn ọmọ ogun lọ. Wọ́n á wò wọ́n báyìí wípé tó tẹ̀ máa ń dùn mí jù ní pé àmọ́ báyìí pé ẹ lè rẹ wà nílùú òyìnbó, ìlú òyìnbó tẹ wà gan tẹ lè dánwò nílùú òyìnbó, ẹ tẹ wá sọ Nàìjíríà, ẹ wá sọ ìlú tí ó tiẹ̀ lófin mọ́ rárá.
Point of correction, sir. A sọ wípé ààrẹ ló fi ẹnu ara wọn jẹ́ kó yé wa bọ́n ti ṣe ń fọ́ táà náà níbi summit yẹn, wípé kò sẹ́ni tó ní ọmọ ogun tó tó wọn. Òkè nígbà táwọn ń sọ wípé kò sẹ́ni tó lọ́mọ ogun tó tó wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wá sọ pé ní ìgbà ayé bàbá Aláàfin, ẹ máa ní Aláàfin òṣìgun fún yín. Ogun ibo lẹ fẹ́ lọ jà? Ààrẹ òsìn, ẹ bá wa sọ fún ààrẹ ọ̀gá yín wípé ogun wo ganan rò pé ta ló sọ fún yín kán lọ jagun? Ṣé ogun jálumi lẹ fẹ́ jà ni, àbí ogun wẹ́ẹ̀tì ẹ̀, àbí ogun abẹ́lé? Ogun èwo lẹ fẹ́ jà? Àní ẹ lọ bá wa protect àwọn èèyàn ẹlẹ́kàn ṣígun fún yín. Ogun wèrè wo náà jí? Ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn bàbá yẹn náà bẹ̀rù nígbà náà títí tí bàbá Aláàfin fi wàjà. Bàbá Aláàfin ní ààrẹ Gani Adams tí wọ́n fi bojú ààrẹ òṣì ẹ bàbá òṣìgun, bàbá òṣìgun, kò sẹ́ni tó ràn yín lógun kankan. Torí kò sẹ́ni tó ṣígun fún ọmọ Adéyẹmọ. Wọn ò sì jagun, wọ́n lọ protect ilẹ̀ wa. A sì rí ijó tí wọ́n lọ, kì í ṣe pé wọ́n jí ṣe, wọ́n ṣe ho àbá gbogbo wa gbé astream ẹ̀. Ayé gbọ́, ọ̀run mọ̀, gbogbo táyé rí ni nàún. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ẹnu ilé Ìgbòho, ẹ̀yin nu Ọlọ́run nù kó máa já yín nú jẹ. Bẹ́ẹ̀ ṣe wá ti wá sọ́ọ̀sì, gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin abiyamọ ayé, mo pè yín, ẹ ṣàánú mi, ẹ bá mi di ohun bàbá òsì ààrẹ Gani Adams. Gani Adams, ààrẹ Gani ló rán síta. Ẹ bá mi di ohun wọn mú. Wọn ní àwọn monitor Ìgbòho. So òòṣà òòṣà mi gbogbogbò, òun lẹ ti ń fetí ara yín gbọ́.
Ààrẹ Gani Adams, òsì ààrẹ Gani Adams ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n láwọn monitor yín ìgbà tẹ́ lọ sí Nàìjíríà yìí, pé bẹ́ẹ̀ ṣe dé bẹ́ẹ̀ náà ti monitor yìí, tó já sí wípé wọ́n láwọn boys wọn mọ OPC tí wọ́n kó tó darapọ̀ mọ́ yín, tí wọ́n ń ṣọ́ movement yín. Òòṣà wọ́n dẹ̀ ṣe ń sọ náà nísìn, ẹ ti fetí ara yín gbọ́ pé wọ́n monitor yín back to back, tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn boys wọn tó náà wà lọ́dọ̀ yín, wọ́n ní boys àwọn ni. So wọ́n mọ̀ ọ́n mọ̀ gbéṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wọn kó wá darapọ̀ mọ́ yín, kó lè máa ṣọ́ movement yín ni. Òòṣà, ẹ̀gbọ́n nínú ẹ̀gbọ́n kún tilẹ̀, ẹ má fi ojú sílẹ̀ fẹ́ anybody. Ẹ má finú wẹ́nu mọ́, ẹ má gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má má gbọ́kàn lé wọn o, wọn ò dá. Ọmọ Adéyẹmọ, mo ní o má gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n, wọ́n ń ṣọ́ ẹ lọ́wọ́, ṣọ́ ẹ lẹ́sẹ̀. Mo ní o má má gbọ́kàn lé wọn o, wọn ò dá. Anybody tó bá wá láti OPC, ẹ gbá wọn dànù, ẹ ṣá wọn dànù, ẹ lé wọn dànù.
Yóò tiẹ̀ ló fi mọ́ rárá. Ó bẹ̀rẹ̀ sí ṣe gbogbo yẹn, òun ṣe gbogbo yẹn. Ibi tí mò ń lọ, mi fẹ́ gbà yín lásìkò.
A ti gbà wá látàárọ̀ torí ẹjọ́ wẹ́wẹ́ pọ̀.
Ó ní wípé ìgbésẹ̀ yẹn ni àwọn Yorùbá ó ní wọ́n wá gbé kábíyèsí wa, Ọlọ́run ló máa
Ẹ má bínú, mo gbàgbé ìdáhùn kan. Ẹ láwa tá a wà l'abroad, àwa là ń sọ pé kí ààrẹ bọ́ síta, kó lọ ọjà, kó kó àwọn ọmọ ogun lọ. Àwa ń gbé l'abroad, nǹkan táwa ò lè ṣe l'abroad. Ẹ tí ẹ fẹ́ káwa táwa ọmọ Yorùbá táwa l'abroad, ẹ tí ẹ fẹ́ ká dá sí anything nípa Nàìjíríà, wàá máa gbọ́ come. Ìgbà tọ́rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, tá à ń pariwo, bí gbogbo yín tẹ wàá lè ṣe ń sọ nígbà yẹn náà ni, "Come back, come back home and lead us." Mi ti ẹ̀ gbọ́ ìjọ wo lẹ̀ yí èèyàn tún gbọ́ "Come and lead us" mọ́? Nígbà tí ikú wò wá, àwọn náà ń wo kú báyìí, torí oríṣiríṣi ikú náà pín fún yín ní Nàìjíríà. Ikú ebi, kò sóúnjẹ; ikú kò sómi, ooru, ikú náà ni, kò síná, kò sí owó, gbogbo ẹ̀ ikú ni. Wọ́n tún wá fi kege lórí kege, wọ́n tún jí yín gbé, gbogbo ẹ̀ ló bá yín. Táwa táwa wà l'abroad, tánu yín wá ń ṣe wá, tá à ń ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà. Báwo, kí ló dé tẹ̀ kí fẹ́ ká sọ̀rọ̀? Torí nínú economy Nàìjíríà, ipa tí àwa ọmọ Nàìjíríà wá, ọmọ ilẹ̀ Yorùbá tá wà l'abroad, ohun tá à ń contribute sí economy Nàìjíríà, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Gbogbo yín tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀, àti òsì ààrẹ àti ààrẹ ọ̀gá yín gangan gangan, owó tí wọ́n make lára àwọn ọmọ diaspora, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn, yàtọ̀ lẹ́yìn owó tí wọ́n make lọ́wọ́ àwọn ìjọba, àwọn gọ́ọ̀mẹ̀ntì àti gbogbo manipulation, everything, everything. Àwọn tó àwa tá wà ní diaspora náà tó ti make owó. Ẹ lọ sí mi ọgbẹ́jọ́ jàre. Tàbá wá dá sí ọ̀rọ̀ ta ní pé kẹ́ lọ protect, ẹ̀yin lẹ sọ fún wa pé láwọn ọmọ ogun. Ìgbà tá kọ́kọ́ tá bẹ̀rẹ̀ sí ní pé yín at the beginning, ṣé ọ̀gá yín ò sọ fún yín pé wọ́n gbowó ẹṣin funfun, wọ́n gbowó ẹṣin dúdú, wọ́n lé tutù ètùtù ló ń ṣe ní gbogbo ọjọ́? Owó ló dé ẹ̀bàdé, owó burúkú ẹgbàgbàgbàgbà tá a rí pé ètùtù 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 lẹ́ ń ṣe, tá ààrẹ jẹ́ tá àrómìíra, tó jẹ́ pé wọ́n pa àwọn èèyàn sí ó ń láṣẹ ìyàgò fún yín. Kí ló dé tẹ wá fìkanra ìtàmájẹ́ mọ́gbó?
Ni wọ́n wá gbé kábíyèsí wa, Ọlọ́run ló máa kó bá wa lọ́ra ẹ̀mí bàbá wa tí ò ṣẹlẹ̀ rí.
Ìgbà tá ti ń pè yín ká lè dá sí wa, ṣé wọ́n máa pa wọ́n?
Wọ́n wá pe ìpàdé, wọ́n fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá ní lẹ́tà. Wọ́n Wọ́n pe ààrẹ, wọ́n fún àrò kéṣe Masbi tá à ń sọ yìí, Kútọ́nù ló wà o.
Lẹ́tà yìí náà sì tún ni. Ẹ sinmi.
Ọ̀dọ̀ bàbá Akíntóyè ló ń gbé o ní Kútọ́nù o. Ara àwọn ọmọ lẹ́yìn Sunday Igboho.
Kò lè yé yín. Masbi ṣe dáadáa ní Kútọ́nù
Ààrẹ sọ wípé kí wọ́n fún àwọn ní ₦20 billion.
Ẹ tí ààrẹ ò bá sọ bẹ́ẹ̀, kẹ́ ẹ̀yin ló yẹ kẹ́ bọ́ síta kẹ́
Bí títa ṣe lánàá yìí, níbo nìyẹn ti jáde? Níbo làárẹ̀ ti béèrè owó lọ́wọ́ anybody? Ààrẹ ò béèrè lọ́wọ́ èèyàn kankan. Ààrẹ ò béèrè owó lọ́wọ́ èèyàn kankan. Tá ààrẹ sọ ni wípé kí wọ́n fún àwọn ní oṣù 6. Àwọn dẹ̀ fẹ́ clearance láti ọ̀dọ̀ ìjọba, pípẹ́ tó bá fún àwọn ní clearance, àwọn làwọn báwọn ṣe máa ṣiṣẹ́ àwọn.
Ẹ máa gbọ́ gbogbo clearance yìí o. Ẹ má fall fún tactic yẹn o. Ìwọ tó bá jọmọkọ ilẹ̀ Yorùbá tí gbogbo matter tó wà lẹ̀ on the ground, you dey understand am. Abeg, no fall for that tactic o, na fake o. Ẹ rántí wípé bàbá Aláàfin tó wàjà, òun náà fi dè wá mọ́lẹ̀ títí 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 tí bàbá Aláàfin wọn padà sọ̀rọ̀ gómìnà nígbà náà o. Wọ́n sọ wípé àwọn governor ní láti fún wọn ní full back inú, wọ́n ní láti sọ fún wọn kán go ahead o, torí mo wonder governor Nàìjíríà tó máa fún ẹni tó máa sọ rú bẹ́ẹ̀.
Ṣé governor South East ó sọ fún àwọn tó ń protect, tó ń flush gbogbo Fúlàní tó wà ń bẹ̀? Governor ibo láti rí? Ibo ni ìwọ tó ń gbọ́ mi nísìn ló ti rí ní South East àwọn ọmọ Yíbò wípé àwọn tó ń flush gbogbo àwọn ọmọ Fúlàní tó ń pa wọ́n bẹ̀, tó ń jẹ́ káwọn èèyàn wọn nísìnyí bẹ̀? Ibo ló ti rí tí governor ti bọ́ síta tó sọ wípé, "We give you power, ó yá, ẹ lọ flush wọn out"? No. Ibo lẹ́yìn tí ń wá governor tó máa bọ́ síta tá lóun fún yín backing? Ẹ̀ ń wáyàn tẹ́ fẹ́ kó sínú họ́wọ̀hù. Wọ́n sì mọ game yín, wọ́n mọ ìpa láì ní nǹkan ṣe ọmọ tó ń dọ́jọ́ súná nìyẹn. Ṣé nínà tilẹ̀ ti rí tí governor ti sọ wípé kọ́ protect ara wọn, kọ́ àwọn ti kó group jọ tó máa lọ ṣe àfàwọn ọmọ Miyetti Allah, torí wọ́n sì rò wípé Buhari ló wà ńbẹ̀, kò tí ì fẹ́ yé wọn. Wọ́n believe pé àwọn ń jẹ́ Nàìjíríà ju every other person lọ. Wọ́n sì mọ̀ wípé ìlú ti yí, orin ti ṣe ìjẹ́jà tuntun ti wọnú ibú. Babaláàfin, babaláàfin là ń gbọ́ nígbà ayé babaláàfin. Ìgbà tó pẹ́, babaláàfin dàgbà, wọ́n dògbò, wọ́n rebi àgbà ń rè. Nísìnyí kò tún ṣe babaláàfin mọ́. Ẹ̀yin ò ẹ̀ háàdì ààrẹ Gani ò háàdì gómìnà mọ́ nígbà náà. Babaláàfin náà ní lókọ̀ tí ò ṣígun fún wọn tó ń torí wọ́n ti mọ̀ pé bàbá yẹn ò ní sọ bẹ́ẹ̀, torí tí wọ́n bá lọ ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n á lè máa pariwo pé Aláàfin ló ṣígun fáwọn. Ibo lè nídìí ó Nàìjíríà lẹ ti rẹ́ anybody tó ń protect ìran wọn tó sọ pé àwọn àgbààgbà wọn ló ṣígun fún wọn? Ẹ lọ wá bí sinmi sí jáde, wá bí jókòó. Ẹ̀kan tí ẹ máa rò wípé ẹ mọ̀rọ̀ sọ, ẹ̀kan tí ẹ máa rò pé gbogbo wa lọ́pọlọ wá dojú délẹ̀, tá àmọ̀rọ̀ gbọ́, tá ní làákàyè, àbá àrí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni á rí ìnà. Gómìnà nísìnyí kò tún ṣe bàbá Aláàfin mọ́, ó tún ti di àwọn gómìnà. Àwọn nìkan tún ṣe kí ni kan tún pé kan tún ẹjọ́ nítorí Ọlọ́run. Gómìnà èwo lẹ̀ ẹ́ expect kó wá pè yín pé ó yá kọ́mọ ogun ẹ̀, ó yá lọ flush Fúlàní? Gómìnà tó sì wà lórí àpèrè ẹ̀. Between you and myself, ẹ jọ̀ọ́, ẹ bá mi help ọ̀rọ̀, ẹ support ọ̀rọ̀ mi níbi comment section. Ẹ bá mi sọ fún ààrẹ òsì, ààrẹ òsì, ààrẹ òsì Kakanfò àti ọ̀gá wọn Kakanfò ipe gbogbo tactic yẹn, ẹ̀bù ló bá dé. Kò síjọ́ tí governor kankan bọ̀ wá sọ fún yín pé ó yá wọgbó lọ. Àìní nǹkan ṣe ni gbogbo ẹ̀ sí ní jẹ́rí.
Ìjọba ìpè tó bá fún àwọn ní clearance, àwọn làwọn báwọn ṣe máa ṣiṣẹ́ àwọn. Nígbà tí ààrẹ tí wọ́n pariwo wákìlì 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 lọ́jọ́ kìíní àná, tí wọ́n ní Obìnrin ń dẹ̀fùn tọ́ lóun ló ń da gbogbo bàràpá rú, tí ààrẹ rán Chief Wọlé Adédèjì láti Àbújá pẹ̀lú àwọn kọ̀ọ̀kan pé kí wọ́n lọ sí inú kán lọ sí ọ̀dọ̀ Wákìlì, kan lọ arrest Wákìlì ẹjọ́ tá.
Ṣe bẹ́ẹ̀ àbádọ́ wọn síbẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, òsì ààrẹ, ní ìgbà tí ọmọ Adéyẹmọ ti wùwà ọmọ ọkọ, ní ìgbà tí ọmọ Adéyẹmọ ti fi ara ẹ̀ tó ti lọ bẹ̀ tá a ti rí tó ti lọ do the needful, tí ẹnu wá ń kùn yín, àwa náà ń gbọ́ information táwọn tìyín náà wá sọ fún yín pé ààrẹ, ẹ̀yin náà ṣe nǹkan kan, ẹ ṣe nǹkan kan. Ní ìgbà tí ọmọ Adéyẹmọ ti lọ, tí gbogbo ayé ti rí, tẹ́ ẹ rí oríyìn tí gbogbo ayé gbé fún, wọ́n ṣe wá love ẹ̀ látìgbà yẹn burúkú burúkú, táwọn tìyín náà wá sọ pé ààrẹ, tẹ́yìn náà bá ṣe nǹkan kan, àwọn èèyàn ṣe kinní kan. Ṣe bí ìtìjú yẹn lẹ fi rán àwọn ọmọ yín, àwọn boys yín tẹ rán lọ, wọ́n padà fi wákìlì ilẹ̀. Ó ní iye oṣù tí ẹjọ́ ẹ̀pù mẹ́yìn ìyẹn mi, how many months làwọn ọmọ OPC lò lọ́gbà ẹ̀wọ̀n?
Ààrẹ béèrè ₦1 lọ́wọ́ ẹ̀ tá ààrẹ fi ṣe.
Kí lẹ ṣe?
Ààrẹ ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody.
Lọ́wọ́ ta ni?
Nígbà tí wàhálà wà ní Bàdó ní Kòròdú, ṣáàrẹ béèrè owó lọ́wọ́ anybody tó fi ṣiṣẹ́ ni? Ààrẹ ò béèrè owó lọ́wọ́ anybody. Ààrẹ ò ń tọrọ bára, ààrẹ ò
Wọ́n tán wọ́n
Ààrẹ ò sínú àwọn tó máa sọ pé kó máa dá owó fún àwọn. Níbo lẹ ti gbọ́rọ̀ ẹ̀rí? Gbogbo ẹgbẹ́ tí ààrẹ ṣe ní tí ọ̀rọ̀ owó bá wáyé, ààrẹ.
Èmi rí wípé ẹ wá farabalẹ̀ yín èèyàn mi, kí ọ̀rọ̀ iye yín. Fídíò yìí ti gùn gan, ẹjọ́ bàbá yìí ló pọ̀. Mi ìmọ̀ bóyá mọ́ like media ni, torí irú òsì ààrẹ yìí báyìí, ah, wàláhì, ẹ ní many things in common pẹ̀lú ọ̀gá yín tó yẹ kẹ́ lọ straight to the point, lẹ wá kọ́kọ́ ń lọ báyìí báyìí. Kí ló dé? Kí ló dé? Èmi ti wá rí wípé owó òun ni problem gbogbo ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ìdí tí mo ṣe sọ fún ẹ̀yin èèyàn mi wípé anything about that their mushu side, ẹ forget ẹ̀. Ṣẹ́yìn náà ti ń rí pé ó ti ń relate mọ́ra wọn. Ẹkún wo làwọn yẹn náà ń sun láti bí odidi ọdún 2? Wọ́n dáwó fún Ìgbòho, Ìgbòho gba 20 billion, bàbá Akíntóyè gba 6 trillion. Àwọn òpònú afọ́fúngbẹ̀mù ẹ̀dá. Ẹ ti rí wípé the same ni. As a matter of fact, àfàìmọ̀ kó má yẹ pẹ́yìn lẹ gbé wọn jáde kan wá dá gbogbo kinní sílẹ̀ torí ẹ fẹ́ kó wà lọ́ndà yín. Tẹ bá tún rí ẹ tún gbọ́ ẹ, àwọn tó kọ́kọ́ dá sílẹ̀ wọ́n kàwé ẹ, òun Ìgbòho wá hijack ẹ̀. Ṣe mọ̀ ìpara ẹkún táwọn side yẹn náà máa ń sun nìyẹn?
Ṣe ti rí gbogbo ẹ̀? Kán dáwó fún òun lórí Facebook. Kí ló dé tá a dáwó fún Ìgbòho? Ok, ó tiẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí torí fídíò yìí ó ti gùn dáadáa. Ibi tí mo máa lè stop ẹ̀ sí ni. Ó dẹ̀ pé fídíò yìí máa ní part two, torí mo máa ní láti fún yín lésì yẹn kó pé. Láti ìsìn lọ, Ìgbòho, jọ̀ọ́ mú account number ẹ wá again. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá dá owó yẹn. Ṣe wá rí owó tá a wá dá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìgbòho ò béèrè owó lọ́wọ́ wa o. Ìgbòho ò béèrè owó. Ṣe bẹ́ẹ̀ rí tó ń sọ̀rọ̀? Ààrẹ lòun ní àwọn ọmọ ogun, kí governor kan bọ́ kan fóun ní support, kan sọ wípé yes. Ẹ bá mi béèrè lọ́wọ́ ààrẹ Gani Adams, ṣé ní North ni àbí ní South South àbí ní South East ló ti rí governor tó bọ́ síta tó sọ wípé àti fún àwọn ọmọ wa ní go ahead, ó yẹ lọ flush Fúlàní tó kọ́ sílẹ̀? Àìní nǹkan ṣe ni. Ẹ bá rò pé ẹgbọ́n yegede yé ojú ti là, àwọn ìgbìrẹ̀, ẹ má bínú, alójú ti rà gbogbo story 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 Aláàfin, story story o. Ó yẹ ẹ dá mi lóhùn ẹ story Aláàfin. Ó dìgbà táláàfin bá ṣígun, kí ló wà ń bẹ̀ o? Irọ́ lálá, irọ́, irọ́ lálá, irọ́. Aláàfin tún ti wàjà, wọ́n tún ní àwọn gómìnà ní kó wá sáyìn ìwé kó ṣígun fún wọn o. Irọ́ ńláńlá, irọ́. Àfọ́ọ̀lù fún yẹn mọ́. Tẹ̀bá nìkan ṣe egún àdúdì ní gbogbo ẹjọ́ tẹ̀ ń tò yìí kò padà kàn yé wa, kò rán wa ní anything. Anybody tó bá ti ready láti dìde fún ìran wa, àwa á máa fún ní full support. A ò rojọ́ òfò. Ẹ wò, ẹ ń rò wá lẹ́jọ́ o. Ààrẹ ò ń rojọ́ o. Ṣé ààrẹ, ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé gbogbo ààrẹ tó ti jẹ́ ńlẹ̀ Yorùbá ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni wọ́n? Nítorí ó dẹ̀ pé kínní ìfẹ́ ó ti fẹ́ bọ́ sódì. Ṣé bí late Abíọ́lá náà ṣe hàn gbogbo àwọn èèyàn léèmọ̀ nígbà ayé wọn lélẹ̀ nígbà tó jẹ ààrẹ? Àmàwá ẹ̀rọ nǹkan o. Ẹ bá mi dárúkọ gbogbo àwọn tó ti jàre ńlẹ̀ Yorùbá. Ṣé bí wọ́n ṣe máa ń rojọ́ kiri lélẹ̀, tán máa ń da àwọn èèyàn, tán máa ń kó àjẹ́ lọ́sàn-án gangan, tán máa ń kó àjẹ́ wá sórí Facebook? Ẹ tí mọ̀wé ìtàn tẹ́ nǹkan fúnra yín. Àrọ́mọdọ́mọ yín á bá ìtàn burúkú nílẹ̀ Yorùbá. Tẹ́ bá lẹ̀ ní gbọ́, Yorùbá gan ò ní gbà. Ẹ ò lè halẹ̀ mọ́ ọmọ Adéyẹmọ. Kò sí irú bàbá ńlá ogun tẹ́ ti gbé ti àwọn kan tá ti rí nínú ìwé ìtàn yín tẹ́ tó wá fẹ́ ṣe fọ́mọ Adéyẹmọ nísìn. Wàláì, eléyìí máa hun yín. Ó tiẹ̀ ti hun yín ni. The earlier the better. Kẹ́ tètè sowé agbẹjẹmọ́wọ́, kẹ́ sún sẹ́yìn, kẹ́ pack well, kẹ́ fi tiyín ṣe tiyín, kẹ́ jẹ́ kọ́ ọmọ Adéyẹmọ fi tiẹ̀ ṣe tiẹ̀. Tá a bá ní kẹ́ ṣiṣẹ́ papọ̀, tẹ́ bá lẹ̀ ready àti ṣiṣẹ́ papọ̀ torí ẹ fẹ́ kó wà l'under yín, ẹ̀rín tiyín báyìí kó rin tiẹ̀. Kò sọ́jọ́ tó ọmọ Adéyẹmọ bọ̀ wá fi orí balẹ̀ sábẹ́ yín. Kàkà kíkì níhún ọmọ Ìgbòho kó ṣakápò ẹkùn ààrẹ Gani Adams, ó ní kálukú ayé àmà ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kàkà kíkì ní wọn ọmọ Adéyẹmọ Ìgbòho kó ṣe akápò ẹkùn ààrẹ Gani Adams, oníkálukú wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni, kò nira. Ẹ ń sọ̀rọ̀, ẹ ti ń wà threatening. Ìgbòho sì threatening yín bọ̀ láti ọ̀dọ̀ ti tèmi dára. Èmi ò mọ tẹ́lòmí ò mi mọ media mi o, ṣùgbọ́n Ìgbòho lọ́jọ́ kan tó pè mí rí tó ní, "Yèyé, ó yẹ ẹ bọ́ síta, ẹ lọ bá mi ṣe nǹkan báyìí." Èmi lèmi tún máa rí nǹkan tí máa send sí òòṣà, tí máa pè pé òòṣà, nǹkan báyìí báyìí, ẹgbọ́n nǹkan báyìí báyìí, tí bá pè pé kílẹ̀ ti wá rí sí. Èdè tí òòṣà máa ń sọ fẹ́mi ni pé, "Yèyé, àwọn nu Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀, wọ́n bọ́ lọ́hùn pàdé àwọn nu Ọlọ́run nù mí." Ìwà mọ̀ ìwọ tó ti ṣe the same thing jọ, èdè wo ni òòṣà pè fún ẹ? Òòṣà ò ever pè mí rí pé, "Dára, wá bọ́ síta lọ ṣègbà kan." Ẹ̀yin la máa ń rí tí wọ́n máa sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams. Àwọn náà dẹ̀ máa ń dá ọ̀rọ̀ yẹn sílẹ̀, àwọn náà máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tá a bá wá fẹ́ lò ọ̀ pẹ̀lú wọn, wọn kì í lè rí ara fi sí. The next thing, àwọn náà ní Ìgbòho ń da àwa síta. Èyí tẹ́yìn gan ṣe worst ju ti Ìgbòho lọ. You are not laying any good example as far as I am concerned. Láti ìgbà tẹ́ ti wà ń bẹ̀yẹn, tẹ́ ti jàre títí dìsín, kò tí ì sí good example kan tá a rí tá a lè sọ wípé àwọn èèyàn lè emulate. Àgbà máa ń rárá gbà ni. Tí ipò yẹn bá ní yín lára, tó ń kan yín lára, tó ní torí ó jẹ́ bẹ́ẹ̀ ni pé ó ní yín lára, ó ń ta yín lára, ẹ lọ gbé ilé. No be by force. Nǹkan tí ẹlẹ́dẹ̀ èèyàn ò bá rọ̀ mọ́, ó máa ń níyàn lára ni. Ẹ lọ gbé kíní ilẹ̀ jàre, ẹ lọ gbé ilẹ̀, kẹ lọ wó, kẹ lọ wá oyè fàájì, kẹ lọ wá jẹ, kẹ wá wò bí anybody wá máa tó dárúkọ yín mọ́ láéláé. Ẹ lọ gbé oyè lẹ̀. Èèyàn kì í fi tipátipá ṣe nǹkan. Ẹ lámùmọ́ra, ẹ lásọ jáàmù, ẹ ní àsọbàjẹ́, ẹ like ọ̀tẹ̀. Àwọn the same ọba tẹ́ ti bà tiwọn jẹ́, tẹ́ sọ wípé lójú ọba tẹ́yìn lè dọ̀bálẹ̀ fún, ó lójú ọba. Abẹ́ ti gbàgbé pé ńgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ jà rẹ máa ń gbéṣẹ́ káàkiri tó gbogbo occasion ni. Abẹ́nu ara yín kọ́ lẹ fi sọ pé ó lójú ọba Nílẹ̀ Yorùbá tẹ̀yìn àti tẹ̀lé sọ pé kinní kan àṣẹ bẹ́ẹ̀ nípa ẹ̀wà above every one of them. Tẹ bá wá nídìí wọn níṣẹ́, wá kó wọn sábẹ́, wá fọ̀rọ̀ dúdú ẹrù pé wọ́n dèdè rẹ ti gbàgbé pé Yorùbá jọ ní gbogbo wa. Ó jọ yé wẹ́ gbàgbé, ẹ gbàgbé. Ọ bá mi ọ ní Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Ah, bá mi ọ ní ẹgbọ́n ọmọ wa fẹ́ bá wa sọ̀rọ̀, ọmọ wa fẹ́ bá wa sọ̀rọ̀. Ìyẹn ò tí ì speak language fún yín. Kò sí nǹkan tẹ́ lè wí mọ́ lọ́dọ̀ tèmi. Wàláhì, ajá ló ń gbó. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù báyìí, ló máa ní part two. Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Bí fídíò yìí bá wá dọ́dọ̀ ẹ̀, bá mi gbé kó lọ pa, jẹ́ kó lọ fà, kó lọ viral. Bẹ́ẹ̀ ni, bá mi drop comment ẹ̀. Tó bá tí bá mi subscribe sórí YouTube channel, wetin you gain? Wọ́n ti là ń bẹ̀bẹ̀ fowó, à ń bẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀. À ń tọrọ ó yá ju à ń jalè. Ọmọ ọmọ bá ní àtọrọ làwa, a kì í lọ́ni lọ́wọ́ gbà, a kì í ṣe pé máa ṣoògùn fún ẹ, ẹ kinní kan máa ṣe kinní kan, ó yá lọ mọ́ abẹ́rẹ́. Ẹ má má jẹ́ sọ̀rọ̀. Àwọn ìyàwó lé níyàwó lé dídóná ṣíṣan lélánà. Ẹ̀yin tẹ́ ti fi ní kíni àwọn ìyàwó níyàwó gbogbo wọn pé kiri kan kìnìkan kan, nítorí pé sọ̀rọ̀ tẹ́ sọ̀rọ̀ dọ́dọ̀ ìyàwó àwọn ìyàwó Ìgbòho, tẹ́ ní kò sí ìyàwó ẹ̀ ní Nàìjíríà, kò sáwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò Nàìjíríà ni? Ẹ mọ iye ọdún táwọn ìyàwó wọn ti wà lábúrò tọmọtọmọ. Wọ́n dẹ̀ sì sọ, wọ́n sọ wípé kí ló kan àwọn irú wọn ni kò yẹ kó bá wa dá sí. Wọn ò dẹ̀ máì. Kí ló dé? Ṣèbẹ́yìn náà ń travel out káàkiri, ṣèbẹ́ ń travel out káàkiri. Ẹ fọmọ Adéyẹmọ lọ́rùn lẹ̀, jẹ́ ó ṣayé ẹ̀dẹ̀ róògùn ẹ̀ ṣe. Kò tí ì bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dé ni. Ẹlòmíì inú yín á sá kàbàkàbà, tension á mú yín, ẹ ní stroke. Àwọn míì máa ní stroke láàrin yín, hypertension á pa ẹlòmíì láàrin yín. Ẹ máa wò, ẹ tí ì rí gbogbo game yẹn. Nítorí ẹ̀ náà lẹ ṣe sọ pé ṣe bókú ìyá ẹ̀ ló lóun wá ṣe ọjọ́ 4 ló béèrè, ó tún wá sọ pé òun ti dé nìyẹn. Ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo. Tó bá jẹ́ pé èrò ọkàn yín nìyẹn pé ọmọ Adéyẹmọ ò ní gbélé, ṣe bá rí àwọn ọmọ ìyámúṣù náà táwọn náà tí ìyámúṣù náà wọn ẹ ṣe bó ló wá sí ìyá ẹni ẹ yá kúrò Nàìjíríà. Gbogbo yín pátápátá sàmà fùfú yín, arí yín, ẹ kún kọ́ọ̀pù, ẹ tó ìka ọwọ́ mi yín, ẹ̀sìn ni gbogbo yín ṣe. Àsìkò yìí ni gbogbo ọmọ Yorùbá gan wá rí àríṣà gbogbo yín wípé ọlọ̀tẹ̀ ọmọ àlè ló pọ̀ láàrin yín. Ẹ sí fún ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ máa fi wá jẹun àbí? Ẹ kó ṣìdáná àsanwó ọmọgọmọ, ẹ wọgbó lọ. Èyí tí Ìgbòho bá gbowó lọ́wọ́ family ẹ ní kó sọ iye tí family ẹ dá fún Ìgbòho, ká dá padà á two times sí ẹ. Ìyẹn tún kọ́. Ẹ kó sì lọ.